Ètò Special Agro-Industrial Processing Zone ti ìjọba àpapọ̀ láti lè ṣèrànwọ́ fún àwọn àgbẹ̀ lọ́nà tó pọ̀ ni ó jẹ́ ètò kan tó wáyé níbàámu pẹ̀lú ìrànwọ́ àjọ Báńkì Àgbà, Báńkì tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà, ìyẹn AfDB, àjọ IFAD àti àwọn olùrànlọ́wọ́ mìíràn. Ètò náà sì ni ó jẹ́ ọ̀nà kan gbòógì láti lè mú kí ìmúgbòòrò dé bá ètò iṣẹ́ ọ̀gbìn nípa pípèsè ààyè tó dára sílẹ̀, eléyìí tí yóò sì fa ojú àwọn olókoòwò mọ́ra, tí yóò ṣèrànwọ́ láti mú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní wọlé fún àwọn àgbẹ̀, tí yóò sì fún wọn ní ọ̀nà tí ó dára sí ọjà níbi tí wọ́n ti máa ta èrè oko wọn lówó tí yóò mú èrè bá wọn. Alákòóso àgbà fún ti àjọ náà, ìyẹn àjọ SPAZ, Kabir Yusuf, tí wọ́n ṣojú fún níbẹ̀, ló ṣàlàyé pé ìpínlẹ̀ Ògùn tí ó jẹ́ ọ̀kan lára àwọn ìpínlẹ̀ tí a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí ni yóò jẹ àǹfààní tó pọ̀ lọ́pọ̀ jàǹtìrẹrẹ nípa ti ìdásílẹ̀ àjọṣepọ̀ àwọn olókoòwò lẹ́ka ètò iṣẹ́ ọ̀gbìn, eléyìí tí yóò ṣe ìrànwọ́ láti dí àlàfo kù, tí yóò jẹ́ kí a ní ọ̀nà tí ó yẹ láti máa yanjú àwọn ìṣòro, bẹ́ẹ̀ sì ni yóò jẹ́ atọ́ka fún ìdàgbàsókè ẹ̀ka ètò ọ̀gbìn nílẹ̀ Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn. Alábòójútó ètò iṣẹ́ ọ̀gbìn àti ìpèsè oúnjẹ ní ìpínlẹ̀ Ògùn, Bólú Owótọ́mọ, àti alábòójútó ètò náà ní ìpínlẹ̀ yìí, arábìnrin Kẹ́hìndé Jókòótóyè ni ó ṣàlàyé pé mímú ìran ìlépa ètò ńlá tí a gbé kalẹ̀ yìí ṣẹ ni ó nílò àjọṣepọ̀ tó dánmọ́rán àti àjùmọ̀ṣe láàrin àwọn alẹ́nulọ́rọ̀, eléyìí tí yóò ṣèrànwọ́ láti lè mú kí ètò náà túbọ̀ lókun sí i, pàápàá ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn àti àwọn ètò káràkátà tó wà ní ẹ̀ka ètò iṣẹ́ ọ̀gbìn ní ìpínlẹ̀ yìí. Àwọn tí ó jókòó yìí tí wọ́n jẹ́ àwọn alẹ́nulọ́rọ̀ ni wọ́n wá wọnú ètò ìdánilẹ́kọ̀ọ́ àti ìfikùnlukùn lóníranran níbi tí wọ́n ti yiri àwọn àǹfààní tó wà nínú ètò náà wò àti pàápàá òfin tí wọ́n gbé kalẹ̀ fún ètò yìí. Bẹ́ẹ̀ sì ni wọ́n ń wo ọ̀nà láti túbọ̀ ṣí àyè tí ó dára sílẹ̀ fún ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn káàkiri ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dálemọ̀ ló jábọ̀ ìròyìn.